الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. لا إله إلا الله وحده لا شريك له، إله الأولين والآخرين. اللهم صل وسلم وبارك على المبعوث رحمة للعالمين، خاتم أنبيائك محمد بن عبد الله، وعلى آله وصحبه ومن والاه. A fi Ọlọ́run fi wá ìṣọ́ látàrí ṣèitán, ẹni ẹ̀kọ́, ẹni ìgbé. A dá ọpẹ́ fún Ọlọ́run, ọba tí ọpẹ́ yẹ. Agbégíga, mímọ́, ẹ̀yìn, ògo fún Ọlọ́run, ọba tí ó láwọn ròyìn tó pé, tó ga, tí ò lẹ́gbẹ́. A jẹ́rìí pé Ọlọ́run, ọba tí ò lórogún ni, kò sì lọ́bà kan. Òun lọ́ba tó sì yẹ kí gbogbo ẹ̀dá kó jọ́sìn fún. Èyí tí ó dájú ni pé àtẹyẹ, àtẹranko, àtẹja nínú odò, gbogbo wọn náà ní ń ṣàfọ̀mọ́ fọ́lọ́hun. Walakin la tafqahuna tasbihahum. Bí wọ́n ṣe wá ń ṣàfọ̀mọ́ wọn kò yé ẹ̀yin. Ó wá dá fọ́mọ ènìyàn àtàlìjọ́nú níran méjì yìí tó ṣe pé orí wa ni ìṣirò iṣẹ́ wà níjọ́ ẹ̀san. Káwa náà máa ṣàfọ̀mọ́ fọ́lọ́hun, ká máa yin Ọlọ́hun, ká sì máa jọ́sìn fọ́lọ́hun bó ṣe tọ́ àti bó ti yẹ. Mo jẹ́rìí pé Ànábì wa Muhammad ẹrú Ọlọ́run ni, òjíṣẹ́ Ọlọ́run sì ni. Òun lànábì kẹ́yìn fún gbogbo àgbáńlá ayé. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sì jẹ́ iṣẹ́ Ọlọ́run tí ó kù síbì kan pẹ̀lú gbogbo ọ̀nà tá a fi jíṣẹ́. Ìkẹ́ Ọlọ́run àti ìgẹ́ rẹ̀, atọrọ rẹ̀ fún Ànábì wa Muhammad, atọrọ rẹ̀ fún àwọn aráalé Ànábì wa Muhammad, atọrọ rẹ̀ fún gbogbo àwọn sàábẹ̀ Ànábì wa Muhammad, atọrọ kẹ́yìn fún gbogbo àwọn ẹni tí wọ́n sapá sẹ́sẹ̀ láwọn olùmọ̀ ńláńlá, láwọn ẹni ire nítorí tọlọ́hun. Ọlọ́run jẹ́ kémi àtẹ̀yìn ká mọ̀ bẹ́ẹ̀ nú àwọn èèyàn yìí tá a fi jèrè láyé, tá a fi jèrè nínú sàárè, tá a sì jọmọ gidi lẹ́yìn Ànábì wa Muhammad láti lọ wọnú Aljanna Firdaus nírọ̀rùn. Ẹ̀yin jàmá òdodo tí ẹ nífẹ̀ẹ́ sí Sunna TV Yorùbá, tó ṣe pé òun lẹ́yìn ṣàlẹ́ṣà.
Nígbà tí ẹ ti rí i pé ibẹ̀lẹ̀ ti gbódodo ọ̀rọ̀, kí lọ́lọ́run wí, kí lànábì wí, kí ló tọ́ fún mùsùlùmí, àbí kí ló tiẹ̀ tọ́ sọ́mọ ènìyàn nílé ayé tí ò ní fi ṣàbámọ̀ níjọ́ ẹ̀san, nínú Sunna TV yìí náà ni ẹ ti mọ̀ ẹ́ gbọ́. Ẹ̀yin tẹ́ wá yan Sunna TV Yorùbá láyò, akí ẹ̀yin náà pẹ̀lú pé pẹ̀lú okú tí ó pé lóku tó sì dára ju gbogbo okú lọ. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn àtìsíwájú yìí, a rán ara wa létí pé àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad kémi àtẹ̀yìn tí àjọ fi máa ń nájú nínú Sunna TV Yorùbá tí Imam Bukhari àti ṣe mélòó kan wá lọ, àtẹ̀mí àtẹ̀yìn àìsí bẹ̀rẹ̀ nínú Sahih Imam Muslim èyí tó kọjá ń jọ òní lórí àwọn sunan láti ṣe yẹn. Òní yìí náà á padà sórí Sahih Imam Muslim. Ẹ má gbàgbé pé Sahih Imam Muslim, Imam Muslim náà ni ó gbajúmọ̀ jù. A sọ̀rọ̀ púpọ̀ níbi ìgbésí ayé àfáà yìí àti iṣẹ́ takuntakun tó ṣe láti lè kó àsọ́lẹ̀ Ànábì wa Muhammad jọ. Orúkọ rẹ̀ Abul Hasan Muslim bin Hajjaj bin al-Hajjaj bin Muslim ni orúkọ rẹ̀. A sì ti mọ̀ yí pé lẹ́yìn mọ́ Sahihi Imam Bukhari tí ẹ̀ ló tẹ̀lé níbi kárí àsọ́lẹ̀ Ànábì wa Muhammad kójọ láwọn àdìsí tí ọmọ yóò máa jẹ́ tírà kẹta. Lóòótọ́ àpá Bukhari àti Muslim mọ́rọ̀ Quran, àmọ́ lẹ́yìn al-Quran, àsọ́là Ànábì wa Muhammad tẹ́yìn ó bá gbọ́ nínú Sahih Bukhari, èyí tó tẹ̀lé èyí tó bá gbọ́ nínú Sahih Muslim. Kọ́lọ̀n kí kó bá wọn kẹ́, kó bá wa kẹ́ Imam Bukhari, kó kẹ́ Imam Muslim àti gbogbo àwọn àyímà náà, gbogbo àwọn ìmáàmù náà, kọ́lọ̀n kó bá wa kẹ́ wọn. Náà àwọn àdìsí Imam Muslim bí 4,000 ni tó lé lọ́dọ̀ àwọn ẹlòmíì. Bá a ti sọ díẹ̀ kan nínú, bá a ṣe ka díẹ̀ kan fúnra wa nínú ti Imam Bukhari, díẹ̀ yìí náà láàríkà nínú ti Imam Muslim. Méjì tí a fẹ́ kà lónìí, àní mẹ́nu bájú méjì lọ nínú àsọlẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí Imam Muslim kójọ sínú tírà rẹ̀ tá ń pè ní Sahih Imam Muslim, tòró ní tírà mi. Náà àkọ́kọ́ nínú àdìsí òun lèyí tí Muhammad bin Abbad al-Makki tòró ní haddathana Muhammad bin Abbad al-Makki haddathana Sufyan an Suhayl an Ata ibn Yazid an Tamimi ad-Dari anna an-nabiyya sallallahu alayhi wa sallam qala ad-dinu an-nasiha. Qulna liman? Qala sallallahu alayhi wa sallam lillahi wa likitabihi wa lirasulihi wa li a'immatil muslimina wa ammatihim. Ẹ̀yin olùgbọ́ mi, ṣe rí hadith tí mo mẹ́nu bà yìí, lára àwọn ìdí ọ̀ràn tó.
Wà lérí gbogbo ẹni tí bá ń jẹ́ mùsùlùmí pátápátá ni. Àdìsí a máa ṣẹ̀rù bà àwọn ẹni Ọlọ́run lórí ipò yòówù tí wọ́n bá wà. Wọ́n mọ kéwú ni wọ́n mọ kéwú. Tí wọ́n bá gbọ́ àsọ́lẹ̀ Ànábì wa Muhammad yìí, ẹ̀rù Ọlọ́run á bà wọ́n pé hey, wàhálà wà o, Ọlọ́run má jẹ́ kémi àtẹ̀yìn kárí wàhálà. Kí lànàbì tiẹ̀ wí ná nínú àsọ́lẹ̀ rẹ̀ yìí? Ànábì ní ad-dinu nasiha, ẹ̀sìn Islam tọ́lọ́run fi kẹ́ ẹ̀yin mùsùlùmí, ìkìlọ̀ ló jẹ́ o. Wọ́n tá ń pè ní kìlọ̀ míì, ìtají ni, àkíyèsí ni, gbàpamọ́ ni. Gbàpamọ́ yìí fún tani àti tani? Bẹ́ẹ̀ ti gbọ́ yìí tẹ́yìn náà tẹ́wọ̀n yìí pé báwo ló ṣe jẹ́ gbàpamọ́, báwo ló ṣe jẹ́ kìlọ̀, báwo ló ṣe jẹ́ tají? Bó ṣe yà wọn sábẹ́ Ànábì wa Muhammad náà lẹ́nu nìyẹn sallallahu alayhi wa sallam, kọ́lọ́n kó yọ́nú sí wọn. Nígbà tí wọ́n gbọ́rọ̀ ọ̀rọ̀ yìí lẹ́nu ànábì, wọ́n bi Ànábì wa Muhammad pé liman ya Rasulallah, ìrẹ̀ òjíṣẹ́ Ọlọ́run, ta ló jẹ́ kìlọ̀ fún, ta ló jẹ́ gbàpamọ́ fún, ta ló jẹ́ tají fún? Ànábì wa ka ohun márùn. Àkọ́kọ́ mẹ́ lillah, ó jẹ́ tají fún yín níbi ọ̀rọ̀ Ọlọ́run. Báwo ló ti jẹ́? Ipe ẹ̀mú Ọlọ́run bó ṣe tọ́ àti bó ti yẹ, ní kọ̀kọ̀ àti ní gbangba. Ẹ mọ̀ fi wahdaniyatihi, pé kò pé méjì lọ́ba tó yẹ kọ́mọ ènìyàn ó jọ́sìn fún, kò lẹ́gbẹ́ níbi tí ó yẹ ká fún Ọlọ́run níbi ìjẹ́ ọba rẹ̀. Òun ni kábíyèsí yóò bí yàn, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin obìnrin, ọmọdé yín, àtàlàgbà yín, yóò bí yín lórí gbogbo ohun tẹ́ ẹ bá ṣe. Ìjẹ́ ọba rẹ̀ lórí ohun tí ń ṣe, òun lọ́ba dẹ́dà tí ń fúnni lówó, tí ń fúnni lọ́mọ, tí ń jẹ́ ká tà lọ́jà, tí ń dáàbò bo ẹni. Ọlọ́run nìkan ló yẹ ká fún. Ẹnu àbùkù ò gbọ́dọ̀ kan lọ́hùn. Èèyàn gbọ́dọ̀ gbìyànjú láti jẹ́ pé kọ́lọ́hún nífẹ̀ẹ́ gbogbo ohun tọ́lọ́hún ọba ọba fẹ́. Mùsùlùmí gbọ́dọ̀ gbìyànjú láti lè jìnnà sí i. Mùsùlùmí ò gbọ́dọ̀ ní kí ni ó ṣẹ̀ níbi ọ̀rọ̀ Ọlọ́run, bí Ọlọ́run ó bínú sí i, Ọlọ́run bá bínú ńkọ́. Àwọn bíi títí ń jẹ́ ìtají, ìkìlọ̀ fún mùsùlùmí nìyẹn. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlẹ́kejì, an-nasiha li rasulihi Muhammad sallallahu alayhi wa sallam. Gbàpamọ́ ìsìlámù yìí jẹ́ fún yín níbi òjíṣẹ́ rẹ̀ Ànábì wa Muhammad. Báwo lèyàn náà ti jẹ́? At-tasdiqu bi nubuwwatihi. Mùsùlùmí ò gbọdọ̀ mọ́ gbà láti inú fi dé ta pé òjíṣẹ́ Ọlọ́run lànábì wa Muhammad. Ànábì ni, òjíṣẹ́ Ọlọ́run ni, kì í sọ̀rọ̀ pẹ̀lú ìfẹ́nú. In huwa illa wahyu yuha, tí ìbá ṣe ohun tá a fi rán níṣẹ́. O ò gbọ́dọ̀ lóun jẹ́ mùsùlùmí kó mọ̀ nífẹ̀ẹ́ Ànábì wa Muhammad. O ò gbọ́dọ̀ lóun jẹ́ mùsùlùmí kó mọ̀ rẹ́dì láti tẹ̀lé àṣẹ Ànábì wa Muhammad, láti lè jìnnà sí ohun tánàbì bá kọ̀. Gbogbo ohun tánàbì bá kọ̀ pé kìíní yìí ò dáa, Ẹ má ṣe nínú ìjọsìn ni, kódà nínú ọ̀ṣọ́ ni, nínú ọ̀rọ̀ ni. Mùsùlùmí gbọ́dọ̀ jìnnà sí gbogbo ẹ̀. Ohun tánàbí bá nífẹ̀ẹ́ sí, mùsùlùmí gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí. Ohun tánàbí bá kórìíra tó bá kọ̀, mùsùlùmí gbọ́dọ̀ kọ̀. Bánàbí ṣe nífẹ̀ẹ́ sáwọn ará ilé ẹ̀, mùsùlùmí ò gbọ́dọ̀ mọ́ nífẹ̀ẹ́ sáwọn ará ilé Ànábì wa Muhammad. Bánàbí ṣe nífẹ̀ẹ́ sáwọn Muhajirun àtàwọn ansọ́r, àwọn tó ṣe hijira, àtàwọn aráàlú Mẹdínà tí wọ́n lọ báńgbà náà, mùsùlùmí ò gbọ́dọ̀ mọ́ nífẹ̀ẹ́ sí wọn. Mùsùlùmí ò gbọ́dọ̀ mọ́ nífẹ̀ẹ́ sí súnà Ànábì wa Muhammad. Mùsùlùmí ò gbọ́dọ̀ mọ́ bíntì súnà Ànábì wa Muhammad. Ẹ̀túndé nìyẹn, ẹ̀kọ́ ẹ̀ sọ̀n pẹ̀lú súnà yín. Ọ̀rọ̀ mùsùlùmí kọ́, àdìsí ìlú tí ì gbọ́ yìí. Bíkíbi tó bá wà, ó dọ̀ mọ́ gbìyànjú láti lè mọ́ dáàbò bo súnà Ànábì wa Muhammad níbẹ̀ tó bá jẹ́ mùsùlùmí òdodo níyàwó, láti lè mọ́ jẹ́ kí súnà yìí mọ́ yá àwọn èèyàn tí ò tí ì yé, láti lè jẹ́ pé ìwọ náà kó gbìyànjú kó gbọ́ súnà yìí yé. Bẹ́ẹ̀ bá ti wá ń sọ̀rọ̀ lọ, tí wọ́n bá ti ní àbáyé lànàbí sì wí, wọ́n ṣe pọ́bọ́ kó dẹ tí o gbọ́, kó o sì rẹ́dì láti tẹ̀lé. Mùsùlùmí gidi máa ń pèpè lọ síbi súnà Ànábì wa Muhammad ni. Olúborí ẹ̀ ni pé gbàdé bí ṣe máa ń hùwà, bí ṣe máa ń gbẹ́sẹ̀ kọ̀ọ̀kan nínú ilé pẹ̀lú àwọn ìyàwó, pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú àwọn sàábé, pẹ̀lú olówó, pẹ̀lú mẹ̀kúnnù, pẹ̀lú àwọn jàmá. Wọn náà gbọ́dọ̀ gbìyànjú kó jẹ́ pé ìwà Ànábì wa Muhammad lábàálọ́dọ̀ rẹ̀, nítorí pé Kùránì gidi, Kùránì gangan, Kùránì gangan òun ni wa Ànábì wa Muhammad. Ó jẹ́ wọn ẹlẹ́kejì torí mo ní márùn-ún ni. An-nasihatu li kitabillah, ìkìlọ̀ lẹ̀sìn Islam jẹ́ níbi al-Qur'anul Karim. Mo fi sọ lákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ mi pé àwọn mùsùlùmí gidi tí wọ́n bá gbọ́ àdìsí, tí wọ́n bá rán wọn létí ẹ̀, ẹ̀rù á máa bà wọ́n, tó máa ń wọra wọn ohun tí wọ́n ń ṣe pẹ̀lú àwọn ohun márùn-ún yìí. Ṣáàrin àwọn àtọ́lọ́hún ṣódà, ṣáàrin àwọn àtànábìwá Muhammad ṣódà, ṣé ohun tánàbì ń fẹ́ ṣé wọ́n ń ṣe, ṣé ohun tánàbì ò fẹ́ ṣé wọ́n jìnnà sí. Ẹlẹ́kẹ̀ẹ́ta ní kitabillah, wọn ní alukur'an. Àkọ́kọ́, mùsùlùmí gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ alukur'an níbi mímọ̀ ká pé mùsùlùmí ni ọ́, ò lè ka alukur'an lédè Lárúbáwá, ó sì kù díẹ̀ fún ọ, ìlú ò jẹ́ mùsùlùmí o. Àmọ́ wọ́n zàn nìyẹn níbi Ìsìláàmù rẹ̀, bó o lè ka ó kù díẹ̀ fún ọ, kò burú. O ti wá mọ̀ ọ́ kà, gbìyànjú kó o nífẹ̀ẹ́ sí i. A nífẹ̀ẹ́ sí Al-Kùránì yìí kì í ṣe ìtẹ́ ń jẹ́ o, ìpè ẹ kàn dédé wò sùn, ẹ ka àwọn ọmọ kéwújọ pé ẹ wá ka Kùránì fún mi nílé, wá ka Kùránì fún mi nílé, bẹ́ẹ̀ kọ́. Torí ilé tí wọ́n ti ń ka Kùránì fún ọ, bẹ́ẹ̀ bá bojú òkè, ó rí ọtí tálájì gbé síbẹ̀. Bá bojú òkè, ó rí èyí tálájì aṣọ sókè nílé lóńdè. Ohun tí Kùránì ti ń kọ̀ fún yín nìyẹn, òun ló wà lẹ́yìn ilẹ̀ fi ń jọ̀jọ̀. Ẹ tí nífẹ̀ẹ́ Al-Kùránì ní tòótọ́, ẹ tí mọ iyì Al-Kùránì ní tòótọ́. Náà o ti wá gbìyànjú ọmọ ká, ó wá gbìyànjú báwo ló ti máa kọ́ àwọn ènìyàn. Nígbà yẹn lọ́ọ́ ṣẹ̀ṣẹ̀ mọ Kùránì sí gbà pamọ́ lọ́dọ̀ rẹ̀, torí ìkíàlà Kùránì jẹ́ fún ọ. Òun ló ibẹ̀ lórí ire mùsùlùmí sì wà mọ̀ọ́kà tí lánìí àti máa fi kọ́ àwọn ènìyàn, wọ́n lánìí àti fi máa fi ṣiṣẹ́ ṣe. Èyí náà jẹ́ àkíyèsí kan tó ṣe pàtàkì níbi Al-Qur'an. Mùsùlùmí tòní bàbá yọ ọ̀rọ̀ ẹgbẹ́ mo nífẹ̀ẹ́ sí Al-Qur'an kò lórí ahọ́n ẹ̀, èyí tó kù ọ̀tọ̀ ló wà. Torí bàbá lálá nífẹ̀ẹ́ sí Al-Qur'an bá a ti ń wí yìí, kì í ṣe èyí tó jẹ́ pé kì í ṣe èyí tẹ́ gbé sẹ́yìn mọ́tò yín tẹ́ ń gbé káàkiri.
Kùránì kọ́. Ẹ̀rí ó tiẹ̀ tún, wọ́n tiẹ̀ tún gbé míì náà dé lónìí. Wọ́n bá fẹ́ sẹ́rù ìyàwó, wọ́n fẹ́ so ẹrù igi bẹ́ẹ̀ tí wọ́n pè é, wọ́n tún mú Kùránì sínú ẹ̀. Ẹ̀rí wọ́n tún àǹbalẹ̀ Kùránì. Ẹ dákun, jẹ́ Kùránì di àǹbáláṣì? Jẹ́ Kùránì jẹ́ ọ̀ṣọ́ Kùránì pé jẹ́nugbẹ́ ẹgbẹ́ Kùránì lèyẹn náà wà? Rárá, ẹ fi Kùránì lẹ̀ fúnra rẹ̀. Ohun tó wà ní Kùránì yẹn tẹ́ ẹ fẹ́ gbọ́, tẹ́ ẹ fẹ́ nígbàgbọ́ sí, tẹ́ ẹ sì fẹ́ máa mú lò, òun la fẹ́ lò. Torí ibi igi tẹ́ ẹ fi Alukurani sínú ẹrù igi yín, ìyàwó wa borí, yóò wá fi gbogbo ara lẹ̀. Orí táwọn tó ń bò lọ ṣọ́ọ̀ṣì wọn, òun lẹ́yìn náà àbò lẹ́yìn àjókòó àfa pápá wa àjókòó kó kà, àfa fẹ́ ka wútúbà, ìmọ̀mù fẹ́ ka wútúbà, máa ka wútúbà sínú atẹ́gùn. Ọlọ́run kó ṣàánú wa. Alukur'an olúborí ẹ̀ ni pé ẹ̀jẹ̀ jẹ́ wàá yín bó ṣe jẹ́ wàá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tó gbẹ́ wá gbà wọn bí Aisha tí ẹ wá wí fún wa, ìrẹ́ ìyàwó òjíṣẹ́ Ọlọ́run, kí ni wà Nábì wa Muhammad gangan? Aisha ń fún wa létí pé káànà khuluquhul Qur'an, ìwà rẹ̀ alukur'an ni. Bí Qur'an bá wà lọ́tọ̀, tí wọn náà wà lọ́tọ̀, kò tí ì jẹ́ mùsùlùmí gidi o. Ọlọ́run kò ṣe ní àtẹ̀yìn ní mùsùlùmí gidi. Ẹlẹ́kẹ̀ẹ́ta nìyẹn. Ẹlẹ́kẹ̀ẹ́rin, an-nusuhu li a'immatil muslimin. Ànígbàpamọ́ ni, ìkìlọ̀ ni, ìtají ni fún gbogbo àwọn aṣáájú àwọn mùsùlùmí. Ọ̀rọ̀ dé o fáwa imam ẹ̀sìn Islam. Ọlọ́run bá bí wa o, àní ilmihi madha amila bihi. Ìmọ̀ tá a fún yín, torí mọ̀ ìkẹ́ Ọlọ́run kan ni tọ́lọ́run fún gbogbo ènìyàn. Ìmọ̀ tá a fún yín, a fẹ́ béèrè pé báwo lẹ ṣe ìmọ̀ yìí. Ẹ̀sìn Islam tó yé ẹ̀yin, ẹ jẹ́ kó yé àwọn tí ò nímọ̀ nínú yín. Ẹ jẹ́ kó yé àwọn tí ò nímọ̀ nínú yín. Àkọ́kọ́, ká gbé lórí àwọn tó jẹ́ jàmáà náà, lẹ́yìn tí ẹ̀yin ṣe ìyàfà, ẹ̀yin ṣe imam, ẹ̀ joyè aṣáájú ẹ̀sìn kan, àwọn tí wọ́n wà ńbẹ̀, ẹ má ní wọn lára. Àwùjọ tá a bá rí tí wọ́n ní olùmọ̀ lára, àwùjọ burúkú ni, torí ṣe àwọn Yẹ̀wúdì ni. Torí ohun tí ìmáàmù fẹ́ sọ fún ọ, ohun táfà fẹ́ sọ fún ọ, ohun tọ́lọ́hun sọ sínú Al-Qur'ánù ni. Ẹ̀rí ìkìlọ̀ ló jẹ́ ẹni tá a bá ti gbé síwájú pé ìmáàmù yín lélẹ́yìí, aṣáájú yín ni, kódà kó jáfa ẹ̀bí, ẹ̀yin lẹ fi síbẹ̀, ẹ má ní lára, ẹ má kàn lábùkù, ẹ má yẹpẹrẹ ẹ̀. Ohun tí máa ń sọ fún yín nínú Al-Qur'an, ẹ mọ̀ í pé Qur'an ní sì ń sọ̀rọ̀, ẹ má dojú ti ohun tó yẹ ẹ̀yin ni pé kẹ́ ẹ máa ràn lọ́wọ́ pẹ̀lú owó nìkan kọ́, tòwó náà ṣe pàtàkì níbẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ kọ́, nígbà tí ó bá fẹ́ kù síbì kan, èyí tají pé àfà ládùúgbò báyìí, nǹkan báyìí kò fún wọn bẹ́ẹ̀, wọn láfà níbẹ̀, àbáfà wọn onídìí nǹkan báyìí, àbáwọn jàmáà kan wà báyìí, wọ́n fẹ́ kírun, wọ́n fẹ́ sìlámù, ǹjẹ́ ẹ̀ ní súnmọ́ wọn? Àwọn ìrànlọ́wọ́ yẹn ó yẹ kí ẹni tó jẹ́ imam, tó jẹ́ àfáà, ó gbọ́dọ̀ máa rí lọ́dọ̀ yín. Lọ́n kó ṣàánú wa láwùjọ wa. Àwùjọ tòní, àwọn láìfín àfáà, láìfín ìmáàmù lẹ̀ ń wá. Ikhwanu haza zamanu jawasisul uyub. Yọ àfáà wo ni wàá máa túnà sírí àwọn olùmọ̀ yín síta, ẹ̀ ń túnà sírí ra yín ni. Torí gbàpamọ́ ni wọ́n jẹ́ lọ́rùn ti yín náà. Ìkìlọ̀ ni wọ́n jẹ́ fún yín nínú ẹ̀sìn yín. Nígbà tí olùmọ̀ wa ń ṣe wáàsí tó takò ọ́, Ohun tí wọ́n gbọ́ lẹ́nu ẹ̀ ló yẹ kí wọ́n mọ̀ ní ohun pàtàkì. Pé bẹ́ẹ̀ lọ́lọ́run sọ, bẹ́ẹ̀ lànábì sọ. Ẹ má yẹ̀yẹ́ wọn. Ohun tó bá tọ́ ní dáadáa tó yẹ kẹ́ ẹ ṣe fún wọn, ẹ má ṣàìṣe. Ẹ dáàbò bò wọ́n láwùjọ, ẹ mọ̀ wọ́n lóore. Tọ́lá àwọn àwùjọ míì náà wà nísìnyí, ọ̀tọ̀ ni wọ́n wà nígbà tó ṣe pé wọn àmọ́ kí lọ́lọ́run ọba wí, ọ̀rẹ́ nìkan sọ fún wọn. Ẹ̀rí màá rán yín létí ìṣẹ̀lẹ̀ kan, ìtàn láyéláyé kọ́, níbi àwọn oko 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 tá à ń lọ, tá a lọ sọ̀rọ̀ ẹ̀sìn. Báyà ẹ̀yin lè mọ iyì àfa ẹ̀bí yín, ẹ̀yin lè mọ iyì ìmáàmù yín, ẹ̀yin lè mọ iyì àwọn tí ń bá yín sọ̀rọ̀ Ọlọ́run. Tẹ́ ẹ̀ tí ò ní jẹ́ pé láì fún wọn lẹ́ẹ̀mọ́ wò bí wọ́n sì ṣíjú bú wọn lẹ́ẹ̀mọ́ retí. Torí ẹ̀ náà gbogbo ẹ̀ ló wà láwùjọ wa lónìí, Ọlọ́run kó ṣàánú wa. Ẹ̀rí nígbà tá a dé ìlú yìí, kì í má pẹ́ lóko, ìmáàmù tó wà ńbẹ̀, ọ̀rọ̀ yìí ti pẹ́, torí ẹni ròyìn pé bí àmọ́ fi ìmáàmù náà ṣe ẹ̀yẹ, òun náà ò tún ní rántí ohun tó ti pẹ́ ni. Kì í ṣe wọn ọdún 10, kọ́dà kì í ṣe ọbẹ̀ lé tó gún ọdún. Ẹ̀rí ìmáàmù tó wà ńbẹ̀ tí ń fi wọ́n kírun kò mọ sọ̀látù Ibrahimiya pé ó tó wà nù tá a lè mọ ké nínú ìrun, ìmáàmù sì ni. Èyí tó wà lọ́dọ̀ tí ó ṣàlàyé alukurani fún yín láàárọ̀, tí ó kàdísì fún yín, tí ó sọ pé tí ó ka fíkìhù fún yín, àgbọ́yé ẹ̀sìn, báyìí là á ṣàlùwàlá, báyìí là á kírun, báyìí ló yẹ ká ṣe, jẹ́ ẹ̀ mọ iyì ẹ̀, jẹ́ ẹ̀ mọ́ ń pòrè ló jẹ́ fún yín. Èyí ni jẹ́ ẹlẹ́kẹ̀rin tí kẹ́yìn tí yóò mọ̀ tọ́ka gẹ́gẹ́ bí mo ti wí pé ẹ̀sìn yìí ò gbàpamọ́ ni ó jẹ́ fún gbogbo ẹni tí bá ti ń jẹ́ mùsùlùmí. Mo ti sọ tọlọ́hun, mo sọ ti Ànábì wa Muhammad, mo ti sọ ti Alukur'an, mo sọ tàwọn aṣáájú ẹ̀sìn. Alákàrún náà ẹ mọ̀ gbọ́ nísìn.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Èyí tó jẹ́ alákàrún òun ni an-nusuh li ammatil muslimin aw lil amma. Ẹ̀sìn Islam ìkìlọ̀ ló jẹ́ fún gbogbo àwọn ẹni tó ṣe pé kò kéwú, kì í ṣàfà, kì í ṣàjọ́jú ẹ̀sìn, olùtajà lásán ni, àgbẹ̀ lásán ni, oníṣòwò lásán ni, àmọ́ mùsùlùmí ni bí ẹ̀yin náà. Bẹ́ẹ̀ sì sì jẹ́ gbàpamọ́ fún un. Àkọ́kọ́ ni pé ká má mú wọn lọ́tà, ká má fi wọn fi ṣe yẹ̀yẹ́ lórí ohun tí wọ́n ń ṣe tí ò dáa. Náà lónìí ń mutí, iṣẹ́ tó kan àáfàá láwùjọ pé báwo ni ó ṣe bá sọ̀rọ̀ tí ó fi fi ọtí ńlẹ̀, kì í ṣe pé tó bá débì kan òun ló fi máa ṣàpèjúwe. Àbí bẹ́ẹ̀ kọ́, ṣìnà ni, àbí àbàjẹ́ rẹ̀ kan hàn sí ọ lọ́wọ́, má fi ṣe yẹ̀yẹ́. Jẹ́ kí ó máa rí lára rẹ̀ pé onífẹ̀ẹ́ tòun nítorí tọ́lọ́hun. Máa ṣàdúrà fún wọn.
Máa tọrọ ọ̀nà mọ̀ fún wọn. Bó bá bá wọn sọ̀rọ̀, mọ báwo ló ti bá wọn sọ̀rọ̀. Ohun tí wọ́n bá nídìí nínú ẹ̀sìn, fi rọrùn fi kọ́ wọn. Ẹ kà wọ́n mọ́ra yín. Ẹ má jẹ́ kí wọ́n máa rí láwùjọ yìí pé àwọn ò wúlò. Kò sẹ́ni tí ò wúlò láwùjọ o, torí bí ò sí jàmá, kò sí ìmáàmù ni. Àdísù yìí, àdísù kan ni tí mùsùlùmí gidi bá gbọ́, ẹ̀rù gbọ́dọ̀ bá. Bẹ́ẹ̀rù ṣe bá wọn sàábé tí wọ́n béèrè pé bẹ́ẹ̀ sì ṣe jẹ́ nàṣíhà àti gbọ́, àmọ́ fáwọn o, ẹ rí i pé ọ̀rọ̀ ẹ̀sìn Islam ò yẹ nìkan lẹ̀. Bẹ́yìn aṣáájú ẹ̀sìn bá ń jọra yín lójú, tẹ́ńfẹ̀sì yìí ṣe fáàrí, ẹ̀yin nìkan kọ́, àwọn tí wọ́n jẹ́ àwọn jàmọ́ tí ń gbọ́ wa, ẹ̀sìn Islam pàpàmọ́ ló jẹ́ fáwọn náà, fáàrí wọn ni. Nítorí ìkíní kejì wa la lè súnmọ́ Ọlọ́run lórí ipò tó bá wà, lórí ohun tó bá ń ṣe. Ojú oníṣòwò kọ́dà ó jágbẹ̀, kò yọ ọ́ kó nínú kó jẹ́ ni Ọlọ́run ju ìmáàmù míì náà lọ. Nígbà tí o bá ti mọ̀ yí pé ad-dinu an-nasiha, ẹ̀sìn ìkìlọ̀ ló jẹ́ fún wọn náà. Bọ́lọ́hun tí ó ti fẹ́ Islam yìí fi kẹ́ wa, kó má jẹ́ kí ìjẹ́ mùsùlùmí wa kó bàjẹ́. Níbi àdìsí àkọ́kọ́, máa dúró níbẹ̀ náà kí ẹ dẹ́tí láti lè gbọ́ àdìsí ẹlẹ́kejì nínú Sahih Imam Bukhari tèmi àtẹ̀yìn tí àjọ alẹ́nu ẹ̀. Haddathani Zuhair bin Harb, àdìsí ẹlẹ́kejì ló bẹ̀rẹ̀ mẹ́. Haddathana Abdussamad bin Abdul Warith, haddathana abi, haddathana Hussein al-Muallim عن ابن بريدة عن يحيى بن يعمر أن أبا الأسود حدثه عن أبي ذر أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول: ليس من رجل ادعى لغير أبيه وهو يعلم إلا كفر، ومن ادعى ما ليس له فليس منا وليتبوأ مقعده من النار، ومن دعا رجلا بالكفر أو قال عدو الله وليس كذلك إلا حار عليه. صلى الله عليه وسلم. Zuhair bin Harb ó ní Abdulsamad bin Abdulwaris ó sọ báyìí fún un ìpè hadathana abi, bàbá wa sọ báyìí, hadathana Hussein al-Muallim, Hussein al-Muallim òun náà sọ báyìí fún wa, léyìí tóun náà gbọ́ látọ̀dọ̀ Ibn Burayda, tóun náà gbọ́ látọ̀dọ̀ Yahya bin Ya'mar, ìpè anna Abal Aswad, pé Abal Aswad hadathahu an Abi Dharr, òun náà gbọ́ tiẹ̀ láti ọ̀dọ̀ Abi Dharr. Abi Dharr yẹn òun ni sàábé tó tẹ́ bá ti gbọ́ àdìsí bọ̀ títí tó bá ti dé ẹnì kẹ́yìn tẹ́ bá gbọ́ kí wàá sọ wípé ànábì sọ báyìí àbí mo gbọ́ lẹ́nu ànábì, ẹnì kẹ́yìn tẹ́ gbọ́ yẹn ó gbọ́dọ̀ jẹ́ sàábé. Sàábé yìí òun ni Abi Dharr al-Ghifari tí gbogbo yìí náà máa ń sábà gbọ́ orúkọ ẹ̀. Ó lóun gbọ́ fetí tó ń gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ báyìí pé laysa min rajulin da'a li ghairi abi. Èèwọ̀ ni fún mùsùlùmí kó máa pe ọmọ pẹ̀lú orúkọ bàbá mi tí í ṣe bàbá ẹ̀, wa huwa ya'lamu, tó sì mọ̀ wípé bàbá yìí bàbá ẹ̀ kọ́. Torí gbogbo wa tó bá ti ń ṣe bẹ́ẹ̀, káfàr, Yóò ṣe kèfèrí. Kèfèrí tí wọ́n ló fẹ́ ṣe mí kì í ṣe kèfèrí tó fẹ́ yọ kúrò nínú ẹ̀sìn. N tá ń pè ní kèfèrí, àìmọ̀ oore fólóore. Ẹ̀dínà fi ń pa ara bí ní kèfèrí torí pé Ọlọ́run tó yẹ kí wọ́n jọ́sìn fún, ọba tó dá wọn, tí ń ṣe jẹ, tí ń ṣe jẹ mu, tí ń ṣe jẹ fún wọn, tí ń ṣe ìmu fún wọn, wọn ò jọ́sìn fún. Ìlà káfàr tó wà ń bí pé yóò ṣe kèfèrí àkọ́kọ́, kò ní mọ Ọlọ́run lọ́lọ́run, Ọlọ́run ló dá wọn, kò sì ní mọ iyì òbí ẹ̀. Èyí ni jẹ́ ìtumọ̀ àdìsí yẹn ká tó kó ń bẹ̀. Wa man idda'a ma laysa lahu falaysa minna. Ẹni tó bá pè nǹkan tí ò jẹ́ tiẹ̀ mọ́ra rẹ̀, kò sínú àlùmọ̀ èmi Ànábì wa Muhammad, kò sínú ìjọ mi. Walyatabawwa' maq'adahu minan nar. A wàhálà wa o. Ànábì ní sallallahu alayhi wa sallam, kó lọ wá ìtiẹ̀ sínú náà, nítorí kíni? Ohun tí ò jẹ́ tiẹ̀ ló pè mọ́ra rẹ̀. Wa man da'a rajulan bil kufr, àdìsí yóò tí ì tán. Ànábì ní ìwọ tó wò sùn tó kàn sọ yìí pé òrí kèfèrí yìí, àwòkọ́ àbó tiẹ̀ sọ báyìí fún pé ọ̀tá Ọlọ́run ni ọ́, walaysa kadhalik, tọ́rọ̀ ò sì rí bẹ́ẹ̀, illa hara alayhi, ohun tó wí fún yóò padà sí wọn náà lórí. Tó ẹ̀yin tẹ́ ń pe àwọn èèyàn ní kèfèrí, ẹ lákìyèsí ra yín. Tẹ́yìn bá ti ṣàṣìṣe díẹ̀ kan, ẹ kàn la orúkọ kèfèrí mọ́ lórí ni. Ẹ be careful, ẹ ṣọ́ra yín. Mùsùlùmí, nígbà téèyàn bá ti ń jẹ́ mùsùlùmí tó jẹ́rìí gbọ́ lọ́hùn lọ́lọ́hùn, Ànábì wa Muhammadu jíṣẹ́ Ọlọ́hun ni, kò ní kó mọ̀ láwọn àṣìṣe díẹ̀ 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 kan. Àṣìṣe yìí náà lẹ́àmọ́ gbìyànjú báwo ni yóò ṣe jáwọ́ níbẹ̀. Aríhun táwọn jàgbéjàgbà dálẹ̀ nínú ìlú yìí o, ó fẹ́ lè kẹ́ nìkan nínú àwọn onísúnà gidi tí wọ́n pè ní kèfèrí, bí a nítorí òun fi ṣíbí fi jẹun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lákìísí ra yẹn. Abẹ́ni tó ṣe yí pé àṣìṣe kan ní wọ́n gbé orí ọ̀tá Ọlọ́run, èèyàn lè hùwà míì tó jẹ́ wà kèfèrí, irúwà kèfèrí àná, àbí irú àwọn ìwà ojú dúdú, ìwà àwọn kèfèrí, ìwà tó hù yìí, ó yàtọ̀ sí pé kó sọ pé kèfèrí ni. Àbí ohun tó ń ṣe yìí, Ọlọ́run ó bínú sí ọ. Ó yàtọ̀ sí pé kó sọ pé ẹni tọ́lọ́run ti bínú sí ni, tọ́lọ́run ò sì bínú sí. Ẹ̀rí ìyẹn náà jẹ mọ́ lára àdìsí tá a sọ kẹ́yìn, torí lára àwọn àdánwò tó dé kẹ́yìn ayé yìí ní pé èèyàn dédé mú àáfàá lọ́ta nítorí pé ń ṣe wáàsí mọ́ ohun tó wà lọ́wọ́ ẹ̀ tí ò dáa. Ẹ̀rí ìwà yìí, ìwà àwọn Yẹ̀húdì ni, ìwà kèfèrí ni. Náà àmọ́ mùsùlùmí ti ń ṣe bẹ́ẹ̀, káà mọ́ torí ìyẹn pè ní kèfèrí. Bí tí mo fẹ́ gbé kémi àtẹ̀yìn ká mú nìyẹn. Ẹ̀rí ohun tí àdìsí tí a kà yìí fi bẹ̀rẹ̀, ẹ̀kọ́ ńlá kan nìyẹn náà lọ́tọ̀ tó yẹ kí mùsùlùmí kọ́ mọ́. Bàtà níbi laysa min rajulin idda'a li ghairi abi, èèwọ̀ ni, a gbọ́dọ̀ rí lọ́wọ́ mùsùlùmí wípé kó fi bàbá tó bí òun náà ńlẹ̀, kó lọ bẹ́lòmíì ní bàbá, kó jẹ́ orúkọ yẹn ní ọmọ lò, kí bàbá tòun parẹ́ kó nínú tákàdá ẹ̀, kó nínú ìgbésí ayé ẹ̀. Ẹ̀rí ìwà yìí, ìwà kèfèrí ni. Aya Al-Qur'an tí.
Tí ó wá lórí ohun tí a sọ inú Suratul Ahzab nígbà tó lọ́hún ní wa ma ja'ala ad'iya'akum abna'akum dhalikum qawlukum bi afwahikum wallahu yaqulu al-haqqa wa huwa yahdi as-sabil. Ud'uuhum li abaa'ihim huwa aqsatu 'inda Allah fa in lam ta'lamu aba'ahum fa ikhwanukum fi ddini wa mawalikum wa laysa 'alaykum junahun fima akhta'tum bihi walakin ma ta'ammadat qulubukum wa kana Allahu ghafuran rahima. Ọlọ́run ní ọba gíga ó ní wa ma ja'ala ad'iya'akum abna'akum, àwọn ọmọ tó wà lọ́dọ̀ yín láwọn ọmọ ọ̀dọ̀ pẹ̀lú yìí pẹ̀lú ìdí yòówù kó fi dọ́dọ̀ yín, àwọn ọmọ yín kọ́ ni wọ́n. Ẹ̀rí èyí yìí òdodo ọ̀rọ̀ ni tọ́lọ́run bá ń sọ fún yín, Ọlọ́run náà lọ́ba tó sì lè fọ̀nà mọ́ ẹ̀dá. Ìdí èyí ud'uhum li abaihim, ẹ máa forúkọ bàbá wọn fi pè wọ́n. Ìyẹn ni dédé aqsatu inda Allah, ìyẹn ni dédé tó ni mo fi ní ìdí yóò wù kí wọ́n fi dọ́dọ̀ yín, bóyá rí wọn he ni, bóyá inú ogun ni wọ́n ti wá, bóyá wọ́n rà wọ́n lẹ́rú ni, ẹ wá mọ bàbá wọn. Fa ikhwanukum fi din, ọmọ ìyá yín ni wọ́n nínú ẹ̀sìn, wọn yìí sọmọ yín. Ọmọ wa alaykum, àwọn ọmọ ọ̀dọ́ yín ni wọ́n. Wa laysa alaykum junahun fima akhtatum bih, tó ẹ lẹ́sẹ̀ o níbi èyí tó bá yà ṣe, èyí tẹ́ ti ṣe tẹ́lẹ̀ àbẹ́ ẹ̀ mọ̀ ni, kò sẹ́sẹ̀ kan fún yín níbẹ̀. Àmì ìtẹ́ bá mọ̀ tẹ́ bá fi ṣe òun lẹ̀ṣẹ̀, òun lè tọ́lọ́hún ń kọ̀ fún yín. Ẹ̀rí ayé alukur'ani yìí ó sọ̀kalẹ̀ nítorí Zayd ibn Haritha. Sábẹ́ yìí nínú ogun ìlú Sham ni wọ́n ti rí Hakim bin Hazim bin Khuwailid, òun ló rà gẹ́gẹ́ bí ẹrú. Nígbà tó padà ó gbé fún ìyá ńlá wa Khadija tí ń jẹ́ àbúrò bàbá ẹ̀. Nígbà tó ń gbà ó sì gbé fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam ṣáájú kí Islam ò tó dé. Àwọn wa mú ó wà lọ́dọ̀ wọn, wọ́n bọ́kọ̀ ẹrú kò lọ́rùn ẹ̀. Ní kúkúrú, àwọn òbí ẹ̀ wá tẹ̀lé ipa ẹsẹ̀ rẹ̀ wá títí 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 wọ́n á dọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ yìí ọmọ wa ni. Ànábì ní kò burú, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ẹ̀ tí ó bá máa tẹ̀lé yín lọ. Nígbà yẹn wọn tẹ̀tí bọ́kọ̀ ẹrú kò lọ́rùn ẹ̀, tí ó bá máa tẹ̀lé yín lọ, òkú tó bá sì lóhùn ó dúró náà ni, ẹ jẹ́ ká bí. Wọ́n bí Zaid ibn Haritha, ó ní kí bàbá mi máa lọ, bóró bàbá mi ẹ̀yin tẹ́ ẹ wá mú mi ẹ máa lọ, ń gbọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìyẹn náà ẹ̀kọ́ ńlá kan ti ń bẹ ń bẹ fún wa mùsùlùmí. Ànábì dáa, wàláhì ànábì dáa. Síwájú kí atúgbè dìde ló ṣiṣẹ́ ní òjíṣẹ́ ló ti dáa, ló ti wúlò láwùjọ. Ọmọ rí bàbá ẹ̀ ó ní rárá àwọn gbọ́dọ̀ ànábì. Ń tẹ̀yìn fojú ọmọ ọ̀dọ̀ rí lónìí. Bóyá jọ ìbá gbọ́ pé ìyá ẹ̀ fẹ́ wá bí bàbá ẹ̀ fẹ́ wá wò ó, jọ ẹ̀ lẹ́sẹ̀ṣẹ̀ wá wọ aṣọ tó dáa fún ẹ̀yìn ṣe ra yín ni. Bí òbí rẹ̀ ò bá mọ̀ ṣọlọ́run ò mọ̀. Àní pẹ́lẹ́ nu ìtàn Zaid ibn Haritha ṣá, ohun tí ó jẹ́ kọ́ bíi tó jẹ́ kọ́ pàtàkì tí.
Ti ń dàrú mọ́ yín lọ́wọ́ lónìí, òun ni pé nítorí nígbà tí Islam dé, tí gbogbo wọn rí Zayd ibn Haritha lọ́dọ̀ Ànábì wa Muhammad ibn Umar, Abdullahi ibn Umar, ó ní ma kunna nad'u Zayd ibn Haritha illa Zayd ibn Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ Zaidu sí àmọ́ bàbá mi mọ́ bí báyìí ṣe gba bàbá pé o Zayd ibn Muhammad, Zayd ibn Muhammad la máa ń pè. A tètè mọ̀ pé kì í ṣe ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ayé yìí ló wá sọ̀kalẹ̀ lọ́nà, ẹ máa fi bàbá wọn fi pè wọn. Ẹ̀rí bàbá wọn ni ẹ fi máa pè wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ yín pé àwọn yìí ṣe ọmọ yín. Ẹ jẹ́ káwọn ọmọ yín náà mọ̀ yín pé wọ́n yìí ṣe ọmọ bàbá kan náà. Jẹ́ káwọn ìyàwó yín wọ́n mọ̀. Ní Kùránì fi ní ìyẹn ni dédé. Ẹ̀rí ó ní huwa aqsatu inda Allah, ìyẹn ni dédé, nítorí wàhálà tó lè wá padà dálẹ̀ nínú ẹ̀sìn fún yín lọ́la. Torí ànábì, nígbà tánábì mú lọ́mọ, mímú lọ́mọ yìí pé tí mo bá kú o, yóò jogún mi, tóun náà bá kú, èmi náà lè jogún ẹ̀. Èèwọ̀ sì ní nínú Islam lónìí. Ẹ̀rí àmọ́ ó dáa, ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ tó pé ni. Kùránì ní walaysa alaykum junahun fima akhta'tum bihi, èyí tó bá yá ṣe tẹ́ ẹ̀ bá mọ̀. Èyí tá a sọ yìí, àwọn olùmọ̀ wọ́n ṣàlàyé púpọ̀ níbẹ̀. Ọmọ ti mọ bàbá ẹ̀, bàbá pàpà wà ń dúró. Báyà bàbá ní sọ fọmọ yìí pé gẹ́gẹ́ bí ìtẹríba yìí ní wà lọ́dọ̀ káàárọ̀ ẹ̀ jíire bí a ó sì jọ ó sì kí bàbá ẹ̀ dáadáa. Ẹ̀rí bàbá ní sọ bẹ́ẹ̀ fọmọ tó bí o, ó sì kí bàbá ẹ̀, ìyẹn àbúrò bàbá ẹ̀, èyí ni ò léèwọ̀. Ètò jẹ́ ìwọ̀ ni pé nínú ìwé yín orúkọ yín ló wà ńbẹ̀. Ẹ̀rí àwọn enfant adoptif tẹ́ ń lò lónìí, tẹ́ ń lọ ṣèwé ní tribunal, torúkọ bàbá wọn ń parẹ́ kó ńbẹ̀, tí tẹ̀sí ń ṣe níṣe pé tí mo bá kó lè jogún mi, kò lè jogún yín o. Èyí tó dáa tí Islam nífẹ̀ẹ́ sí, ẹ gbà wọ́n. Ó lè jẹ́ ọmọ òrukàn, ó lè má jẹ́ ọmọ òrukàn, ẹ lámòjútó wọn, jẹ́ kẹ́sì ó yé wọn, ẹ tọ́jú wọn. Àmọ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀ yìí pé bàbá tàwọn wà lóko, ìyá tàwọn náà sì wà níbi tó wà. Àwọn ní bàbá níbi táwọn wà, àwọn yìí sọmọ ọbẹ̀. Torí gbogbo ẹ̀rọ tí ń dàrú lónìí, tí wọ́n sì ń sọ fún yín pé náà ìyẹn ò ṣe nǹkan kan, ó ṣe nǹkan nínú Ìsìlámù. Tí mùsùlùmí ó bá gba ọmọ pé o fẹ́ sọ́dọ̀ ọmọ rẹ, májẹ̀mú tí wọ́n ń gbé kalẹ̀ fún yín lónìí ní tribunal kì í ṣe májẹ̀mú tẹ́ Ìsìlámù yọ́nú sí o. Ó yẹ kó yé yín dáadáa. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ padà jẹ̀bi Ọlọ́run lórí ẹ̀. Tó ló fi jẹ́ pé a máa dúpẹ́ fọlọ́run, a sì mọ̀ kí àwọn ẹnìkan tí wọ́n gbìyànjú wọn tán Darussunnah TV yìí lẹ̀. Torí àwọn àkọlé yìí kò yá kó tètè lórí mímbàrí, kò yá kó tètè jáde nínú wáàsí àwọn afa asọ́là Ànábì wa Muhammadu sinka inú Sahih Muslim fún yín lẹ́ ń gbọ́ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ọwọ́ bẹ́ẹ̀, ẹ lọ bàwí yẹn jẹ́ ní tribunal. Ọmọ tí ìṣọmọ yín, èyí ò ọ̀nà èyí ò gbà kó fi dọ́dọ̀ yín, ọmọ yín kọ́. Tẹ́ ẹ bá mọ bàbá ẹ, ẹ mọ bàbá ẹ ní, ẹ má ṣe ní ṣe pé tí mo bá kó lè jogún mi, nítorí kíní yẹn yóò máa fa àwọn nǹkan míì sáwùjọ. Ọmọ yín obìnrin kò ní fi ààlà síbi bíbá tí wọ́n máa bára wọn lò, wọ́n lè máa lora wọn. Bẹ́ẹ̀ kẹ̀, ẹni èèwọ̀ rẹ̀ ló sì jẹ́. Àwọn ìyàwó yín wọ́n máa ṣera ńlẹ̀ fún wọn gẹ́gẹ́ ọmọ ọkọ wa ní, kò sì gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Gbogbo àkíyèsí yẹn ó yẹ kí ẹ lákíyèsí ẹ dáadáa, kẹ ẹ mọ̀. Kò í ṣe ìwọ̀ kéèyàn mú ọmọ ọlọ́mọ kó gbà, kó tọ́, kó lámójútó, kó lẹ́sìn. Wàláhì, oríire tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ò lẹ́gbẹ́. Màtó àjọmọ òrukàn bàbá ń bá rí ni tọ́lá níbi ní báyìí lájọ wà nínú àlìjáná. Ojú ọmọ ọ̀dọ̀ náà ni oríire náà bẹ́ẹ̀, oríire yẹn náà kéré, torí wà nù àwọn àsọlẹ̀ kẹ́yìn tánàbí sọ tẹ́mi fi bọ́ lọ́ra Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí, ẹ jẹ́ kí wọ́n mọ bàbá wọn. Tó bá ti mọ bàbá wọn, ẹ lè bá máa ń forúkọ náà pè wọ́n, kò burú.
Ìyẹn yìí ṣe láì fi torí ẹ̀ náà ṣẹlẹ̀ láàrin àwọn sàbí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí tó ṣe pé orúkọ tí wọ́n fi ń pè náà, irú Miqdad ibn al-Aswad, ẹ̀rí Miqdad ibn al-Aswad náà ni wọ́n ń pè bẹ́ẹ̀ kẹ́. Fa inna al-Aswad ibn Abdi Yaguth, ẹ̀rí ibn Abdi Yaguth ni, àmọ́ orúkọ tí wọ́n fi ń pè nìyẹn. Àwọn sábẹ́ náà sì mọ̀ yí pé orúkọ yẹn wọ́n fi ń pè ní ìṣòrúkọ bàbá ẹ̀. Ó ṣẹlẹ̀ sí sábẹ́ mi náà, irú Abi Hudhaifa ṣá lẹ́nu kan, èyí tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam sọ ní àsọlẹ̀ yìí tí a gbọ́ nínú Sahih Imam Muslim, ó yẹ kí a jìnnà sí èyí tá a ti ń ṣe tẹ́lẹ̀ nínú àyìnbá, ìyẹn ò burú mọ́lọ́hún nínú àyà yìí. Ó ní walakin ma ta'ammadat qulubukum, èyí tẹ́ bá mọ̀ọ́mọ̀ tẹ́ ń ṣe, torí tẹ́ ń ṣe lónìí, tẹ́ ń rò pé tó gbèsè ayé dáadáa ni, tó gbèsè ayé tí ò dáa ni, ẹ̀ ń kọ́ lọ́lọ́hún ni. Ọlọ́hun ó ti parí àyà yìí, ó ní ọba aláforíjì lòún jẹ́ fún ìtẹ́ bá mọ̀ tẹ́ bá ṣe. Rahimu lòun, ọba oníkẹ́ lòun, òun ó pa ẹ̀ṣẹ̀ yìí rẹ́, kò ní sínú tákàdá yín. Ẹ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run níbi èyí tí ẹ̀ ń ṣe. Èyí tí a wí fún wa lónìí nínú Sahih Imam Muslim tí ó jẹ́ àdìsí méjì. Tàkọ́kọ́ ìyẹn jẹ́ níbi ad-dinu an-nasiha, pé ẹ̀sìn Ìsìlámù ìkìlọ̀ ní fún gbogbo ẹni tí bá ti ń jẹ́ mùsùlùmí. Ẹlẹ́kejì, kéèyàn máa pe nǹkan tí ò jẹ́ tiẹ̀ mọ́ra rẹ̀ lára ẹ̀ lọ́mọ tí ìṣọmọ yín, ẹ má gborúkọ yín sí wọn lórí. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ nípa wọn ní bàbá, ẹ jẹ́ kí wọ́n mọ̀ bẹ́ẹ̀. Ẹ má pàṣẹ pé ọmọ mi ni látàrí dọ́run bẹ́ẹ̀ tí wọ́n ń halẹ̀ tẹ́ mọ́ ń sọ̀rọ̀. Ẹ lákìyèsí yẹn nítorí ẹ̀bàjẹ́ tí ó ti bẹ̀ jáde. Kò sí nǹkan kan tọ́lọ́hun ṣe ní halal nínú Al-Qur'an tí ìbá ṣe pé àǹfààní pọ̀ ń bẹ fún mùsùlùmí. Kò sí nǹkan kan tí Ọlọ́hun ṣe ní haram nínú Al-Qur'an tí ìbá ṣe pé ìnira pọ̀ ń bẹ fún mùsùlùmí. Bẹ́ẹ̀ lànàbí wa Muhammad, Qur'an lànàbí ń tún fún yín. Èyí tó bá tànàbí bá pa aláṣẹ fún yín, èyí tẹ́ bá lágbára níbẹ̀ ẹ ṣe. Lákìyèsí gbólóhùn ibi mo ti rí o, ilé ìtẹ́ bá fẹ́ níbẹ̀, ìtẹ́ bá lágbára níbẹ̀ ẹ ṣe. Ànábì náà ló sọ bẹ́ẹ̀. Àmọ́ ohun tànàbí bá kọ̀, gbogbo ẹ̀ pátápátá ní kẹ́ ẹ̀ jìnnà sí. Ọlọ́run kó ṣe wá ní ọmọ gidi lẹ́yìn Ànábì wa Muhammad. Àfi àkókò yìí fi tọrọ fún àwọn kan tí wọ́n ṣe wàhálà lẹ́yìn wa, láwọn àfáà wa, àwọn tó yóò ti lọ́nu, Ọlọ́run kó ṣàlìjánà lábọ̀ wọn. Àwọn tí wọ́n kò láyé nu wọn, Ọlọ́run kó jẹ́ kí wọ́n ráyè ayé rere lò, kó ṣàlékún àlàáfíà fún wọn. Àbẹ̀ ẹni Ọlọ́run, gbogbo àwọn tí ń darí ìjọ mùsùlùmí nínú ìlú yìí, wọ́n jọrọ̀ wọn dàrú o. Àfàkókò yìí fi tọrọ fáwọn tí wọ́n gbérù èyí kalẹ̀, tí wọ́n náwó Sunna TV Yorùbá tó ajiwa Haji Abdulrazak, ó ti ń dáa, kò ní bàjẹ́ o. Haji Yako, ó ti ń dáa, kò ní bàjẹ́. Haji Musa, ó ti ń dáa, kò ní bàjẹ́. Ẹ̀yin ẹ̀gbọ́n wọn, ẹ̀yin àbúrò wọn, gbogbo yín náà la tọrọ fún, ó ti ń dáa fún yín, kò ní bàjẹ́ o. Àríkọ́ṣe ní ẹ̀ ní padà di àríkọ́gbọ́n pẹ̀lú ògo Ọlọ́run. Abẹ́ ẹni Ọlọ́run, ó ti lè wú kórí wọn ọ̀tá ò ní ṣe kọ́ mọ́ wà. Lọ́run gbé yín lókè àwọn ọ̀tá yín. Gbogbo yìí tó kù tẹ́yìn náà fẹ́ ṣe ní dáadáa, Ọlọ́run kò ṣe ṣe rẹ̀ nírọ̀rùn fún yín. Abẹ́ ẹni Ọlọ́run. Àwọn kan ní wọ́n jẹ́ tẹkinísíẹ̀n tí wọ́n ń ṣiṣẹ́ yìí, wọ́n wà lẹ́yìn wa lẹ́ fi ń rí wa. Ọlọ́run kó bá a tún ọ̀rọ̀ tiwọn náà ṣe, kó san wọ́n lẹ́san dáadáa, kó dúró tì wọ́n, kó ṣàgbéga fún wọn. Atọ́rọ́ fún àwọn ìjọba wa tí ń darí wa, Ọlọ́run kó tì wọ́n lẹ́yìn o. Àánú aráàlú, Ọlọ́run kó fi sí wọn lọ́kàn. Ohun tí ó tọ́ka wa náà ṣe gẹ́gẹ́ bí ọmọ ìlú gidi, Ọlọ́run kó fa náà ṣe nírọ̀rùn. Atọ́rọ́ fún gbogbo àwọn tí ń jagun súnà nínú ìlú yìí, Ọlọ́run kó wà lẹ́yìn, Ọlọ́run bá wa tì wọ́n lẹ́yìn o. Ọlọ́run kó ká wa náà mọ́ wọn, Ọlọ́run kó san wọ́n lẹ́san dáadáa, kó gbé wọn lékè àwọn ọ̀tá tí wọ́n fẹ́ bà sílámù jẹ́ mọ́ wa lọ́wọ́ nínú ìlú yìí. Ọlọ́run kó gbé wa lékè wọn. Atọ́rọ́ lọ́dọ̀ Ọlọ́run, hajj tí ó sì, Ọlọ́run jẹ́ kí ọ̀nà hajj ó tún di láéláé. Gbogbo dáradára tí àwọn alájì tí wọ́n lọ tọrọ, Ọlọ́run kó gbà. Abẹ ni Ọlọ́run fọlá rẹ fi bẹ̀ ọ́, àgbo ṣe tó fi bẹ̀ ọ́. Bàbá lọ ayé yìí náà títí Àná àwa kó nù ẹjọ́ kan gbólóhùn la ilaha illallah. Ọlọ́run wọn ṣe ìyọ̀ǹda ẹ̀ fún wa tí a fi tá a fi ajẹ́pẹ̀ fún rẹ̀. Ọlọ́run gbaṣẹ́ wa lọ́dọ̀ wa, dáàbò bò wá o, fúnra ẹ̀ṣẹ̀ wa jì wá, yàwó ya ṣètọ́n aláàtì kan ṣe. Ọlọ́run, rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Allahumma salli wa sallim wa barik ala abdika rasulika Muhammad وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله.